Olúwa mi, ṣe rí gbogbo nǹkan tá à ń fà yìí kò lọ fà.
Ok.
Ewé kọrí àti thyme lásán ni àwọn agbófinró ká mọ́ oníbàárà mi lọ́wọ́. Misconception lásán ni. Kò bá jẹ́ pé wọ́n ṣe ìwádìí tó dájú ni, wọn ò ní ti gbé ẹjọ́ ìdílé ẹjọ́, olúwa mi.
Bẹ́ẹ̀ ni, olúwa mi, ewé kọrí àti thyme lásán ló bá lọ́wọ́ mi.
Gbégbégbégbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. O tó já rẹ̀ gbé ló ń gba lọ́ọ̀yà. Ìgbà tó ti mọ̀ pé kọrí àti thyme lásán ni, Obama ti gbé mi wálé ẹjọ́. Constitutionally, ó yẹ kí n gbá etí ẹ ni. Ẹ má bínú, olúwa mi.
Ọ̀gbẹ́ni tí a fi ẹ̀sùn kàn, ìjẹ́ ìwọ lè búra sí ní iwájú ilé ẹjọ́ yìí pé ewé kọrí lásán àti thyme ni àwọn agbófinró ká mọ́ ẹ lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni, olúwa mi, mo lè búra sí i.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, Bíbélì rèé, wàá fi búra.
Mo búra níwájú ilé ẹjọ́ yìí pé ewé kọrí àti thyme ni àwọn agbófinró ká mọ́ mi lọ́wọ́.
Very good. Agbẹjọ́rò fún ẹni tí a fi ẹ̀sùn kàn.
Olúwa mi.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ ìwọ lè tọ́ kọrí náà wò kí ilé ẹjọ́ yìí lè rí lárídájú wípé ewé kọrí lásán àti thyme ni àwọn agbófinró ká mọ́ oníbàárà rẹ lọ́wọ́?
Ah, olúwa mi, ẹ ti ń fẹ́ máa lọ fà. Oníbàárà mi ti fi Bíbélì búra pé ewé kọrí àti thyme lásán ni agbófinró ká mọ́ òun lọ́wọ́. Èwo tún ni ká máa tọ́ wò bá, olúwa mi?
Kí ló ṣe é náà? Kí ló ń jó ẹ lọ́wọ́ tí tó fi jólẹ̀? Ó ti gbàgbé wípé ilé ẹjọ́ ló wà ní. Tó o bá ṣọ́ra ṣe, màá ní kí àwọn agbófinró kí wọ́n lọ tì ẹ́ mọ́nú túbú.
Ah, olúwa mi, òkè tó bá rí bẹ́ẹ̀, ẹ fún mi ní ìṣẹ́jú kan kí n bó oníbàárà mi sọ̀rọ̀.
Ok.
Kí ni nǹkan tó wà ń bẹ̀?
Kólòsì ni o, ẹ má la ọdún ẹ plug ẹ àti Mushin ló ti wá.
Ṣé mo lè gbé díẹ̀?
Ẹ lè gbé díẹ̀ bọ̀, ẹ má yẹ kó lọ fà.
Agbẹjọ́rò fún ẹni tí a fi ẹ̀sùn kàn, ìṣẹ́jú kan tá a fún ẹ ti pé o.
Ok, olúwa mi.
Yes, I dey fear. I be weak man, yes. Not be me you wan put for problem.
Olúwa mi, mo ti ṣetán láti tọ́wò ní wájú gbogbo ilé ẹjọ́ yìí kẹ́ ẹ lè rárí dájú pé ewé kọrí àti thyme lásán ni.
Bẹ́ẹ̀ better, ó better kó tọ́wọ́ ká lè mọ bí tá à ń gbé ẹjọ́ yìí lọ.
Dey play with fire. You dey play with fire. Go and ask questions.
Olúwa mi, yé eli barosa barusa ti yé, olúwa mi.
Ha.
Ah, ẹ jọ, mo fẹ́ bẹ̀yìn lẹ́bẹ̀ kan ni.
Wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ òṣì.
Ṣe rí ẹni tí a fi ẹ̀sùn kàn, mo fẹ́ kẹ́ dájọ́ kú fún kán lọ pa.
Cut.
Fear. I pour you spit. I pour spit for your face.